Lẹ̀ gbogbo ìdọ̀tí yọ gba tó ní. Pásítọ̀ wò ó lọ́jọ́ kìíní, pásítọ̀ ṣọ́ọ̀ṣì wò ó lọ́jọ́ kejì, pásítọ̀ dọjọ́ kẹta ló pè, "Madam, ta ló sọ pé kẹ́ ẹ máa gbálẹ̀?" Ó ní mò ń ṣe é fọlọ́ ni ńgbà ń òrówó dá. Wọ́n ní káwọn tó ní 5,000 jáde, ìráàyè jáde. Ẹni tó ní 200, wọ́n pè é, ìrówó dá. Ọ̀pọ̀ 100 ń ò rí fi lẹ̀. Kódà obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mọ bẹ́ẹ̀ pé bọ́bá lè ya 100, ó ní òun ò lówó. Máa wò ó pé ń ṣiṣẹ́ ₦100 fọlọ́ bí mo ṣe ń ṣiṣẹ́ mi. Ẹ̀ ń ṣiṣẹ́ fọlúwa, ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀ ń ṣiṣẹ́ fọlúwa, ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀run ò sì ní gbàgbé. Ó gbálẹ̀ yẹn títí ńgbà tó dijọ́ keje. Nígbà ó dijọ́ kẹjọ tí wọ́n parí ìsọjí ọlọ́jọ́ tó pé ọ sọ fún òun ò fún ní sáàmù kan tí ọmọ kà lára. Níbo ni ìrànlọ́wọ́ mi ó wà? Èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Òdùmọ̀ tọ́dọ̀run àtàyè òrójú. Ẹ rí wá di ọ̀sẹ̀ kejì. Pásítọ̀ bá pè é, iṣẹ́ kí ni ń ṣe? Òun máa tajà wóróworó ń ṣọ́ọ̀bù. Ńgbà tí iṣẹ́ ọkọ wọn lọ déédé, gbogbo ẹ̀ làwọn àtàwọn fi jẹun tán. Da á ṣe bá a ṣe ṣe ni. Àwọn pásítọ̀ míì dá o. Gbogbo owó tẹ́ ẹ dá lónìí, ẹ kó fóbìnrin. Nígbà wọn kà owó, wọn wà bíi 25. Ó ní kí wọ́n pa ẹnu ẹ̀ dé ka owó, wọn ka owó fóbìnrin yìí bíi 30,000. Bá a ṣe ń bá a bọ̀ lọ́sẹ̀ tó. Ní òun ọmọ tòkèrè ká. Lọ bọ́ọ̀rẹ́ rẹ̀ tí ń tòkèrè ká. Ọ̀rọ̀ òkèrè ká ní Kútọ́nù ń jọ́ àwọn dé Kútọ́nù. Gbogbo ntọ́ da sẹ́yìn mọ̀ pé ntọ́ mú yàn lọ́wọ́ ní gọ́ra rẹ̀. A tún wò díẹ̀ bí ńgbà ọ́ sa gbogbo jíǹsì tó dáa, tó sa gbogbo tọ́ọ̀pù, tó sa gbogbo ẹ̀. Ẹ̀mí ìwọ náà mú tẹ ọkà sọ ọmọdé ó ku àwọn nǹkan bélebèle. Irú aṣọ ìwà alẹ́lẹ́. Ṣé wọn ò ní míì mọ́ ni? Bá a ṣe máa rà á sọ́lọ́ lọ́rùn. Àwọn tí ń ta òkèrè kà ń Kútọ́nù wá rí tó rojú. A ní ìmíì wà nù ilé, ṣùgbọ́n dídí làwọn fẹ́ ta bọ́ńdù. Àwọn ò tí ì já. Ẹ bá mọ̀ pówó bá wà ńlẹ̀. Iye báyìí làwọn ta, 20, 21, 25,000 làwọn. Ó ní kí wọ́n jọ wọ́n gba 20,000 lọ́wọ́ àwọn yùn ní àfi tó bá lè san 21,000. Ṣẹ́jú sí pé kọ́ rà bá kówó lẹ̀ lóun rà sọ́lọ́ lọ. Ẹ̀rẹ̀ tọ́ra tiẹ̀ ń písìsì lọ́kọ̀ọ̀kan. Ó gbogbo ń tọ́ra lójú kan náà ojú bíi 7,000 sí 8,000. Ṣé ìwọ lọ mọ́mọ́ jẹ́ ń dáràn nígbà àkọ́kọ́ bọ́ńdù ní ẹgbẹ́lé lórí. Wọ́n bá padà sílé. Já tí ó bẹ̀rẹ̀ sí ní já òkèrè. Mọ́ sọ fún yín pé oríjì nínú òkèrè kàtọ́ já yìí. Oríṣiríṣi aṣọ tí ò rí ń bẹ̀. Orí ofarọ́ọ̀nù táwọn mọkálíìkì máa wọ̀ tí wọ́n máa fi. Orí jíǹsì. Tọ́ọ̀pù aṣọ obìnrin, aṣọ sùn dánwò, aṣọ ẹyin pyjamas, gbogbo ẹ̀ oríṣiríṣiríṣiríṣi ló kó dà. Níbi tí wọ́n ń tú gbogbo. Ó wá wo jíǹsì kan nìyẹn wúwo rinrinrinrin lápò. Ní ẹ wá di àpò ilé ìgbà tí ọkọ̀ wọ̀ bọ̀ ló di kìkìdá dọ́là. Àpò ẹ̀gbẹ́ kìíní dọ́là, àpò ẹ̀gbẹ́ kejì dọ́là, àpò sàlẹ̀ níbi ẹ̀gbẹ́ ẹsẹ̀ sẹ́ẹ̀mọ̀ pápò kìkìdá àpò ní ẹ lẹ̀ mọ́ jíǹsì tá a wí. Àpò sàlẹ̀ ẹsẹ̀ dọ́là, àpò sàlẹ̀ ẹsẹ̀ kejì dọ́là, àpò òdì méjèèjì dọ́là, àpò wájú méjèèjì dọ́là. Ah, irú tí mo rí ojú mi nìkan kí ó rí. Ọba gbéra ọlọ́run. Ọba fi owó hàn pásítọ̀. Ẹ̀sìn kí ìsàn tí mo mọ̀ rí nù òkìrìkà tí mo lọ rà rèé o. Ó gbójú mi sórí òkè wọn ni. Bó ràn lọ́wọ́ mi ó ti wá. Lọ́wọ́ mi ó tọwọ́ Òdùmọ̀rè wá. Ọlọ́run tọ́dọ̀ ọ̀run àtayé. Pásítọ̀ ní lóòótọ́ ni ìrànlọ́wọ́ rẹ ó ti tọwọ́ Olódùmarè wá. Ọba tilẹ̀kùn, ẹ wá gbọ́ o. Ó lè jẹ́ mistake lówó yìí jẹ́ o. Bóyá àádá padà ní o. Ẹ̀mí Ọlọ́run ni ó sọ fún wa bá a bá ṣe ṣe o. Níbi wọ́n ti ń kó owó jáde kúrò lápò jíǹsì ní a bá rí nóòtì ìwé pélébé kan tí wọ́n kọ lé owó òun. Àkọlé tó wà ńbẹ̀ àti fọ́tò ẹni tó lówó, ó fi pásípọ̀tì ẹ̀ sí ọkọ̀ rẹ̀, ọkọ̀ tàn gbèsè ayé ẹ̀ díẹ̀, ó wá kọ sára rẹ̀ wípé òun ní kánsà. Nígbà tó wò yọba fi dọ́dọ̀ ẹni tí yọ̀ọ̀mọ̀ náà yìí, ó ṣeé ṣe kóun ó ti kú, wípé òun ní kánsà, òun ò bímọ, òun ò níyàwó, òun ta lé òun, ilé tó ní ó lóun tà á ní 230,000, $230,000. Kí ni ó fowó ṣe lẹ́yìn olóńgbò ẹyọ kan tó ní? Ó will $20,000 fọlọ́ngbò, 20,000. Wọ́n ní olóńgbò náà títí ọdún tí ó tẹ̀lé, olóńgbò náà ó kú pẹ̀lú éèjì ẹ̀, torí ó ti ń sè é bọ̀ tipẹ́tipẹ́ wípé ẹni tí ọba bọ̀ ń sin olóńgbò yẹn, tó bá bọ̀ ń mójútó, kí wọ́n tó bá adopt olóńgbò yẹn, kí wọ́n fún un ní $20,000. Ṣùgbọ́n eléyìí kọ́ wà fún charity, wípé charity lòun kó fún, ṣùgbọ́n òun ò fẹ́ mọ ẹni tó wò yọ̀ bọ́ sí lọ́wọ́.
Ẹni tí ó ṣe ọ́ lóore lálẹ́ ò ní dá mọ̀. Afọ́jú èé mọ́mọ́ rẹ̀, afọ́jú èé mọ̀ ìyàwó, afọ́jú èé mọ̀ ìlà tíyàwó ẹ̀ kọ. Olóore rẹ̀ kò ó ní mọ̀. Ó sì mọ̀ wọ́. Ọ̀rọ̀ Àbíbù Lágbàájì wọ́n sọ nípa àfáà yìí lálẹ́. Bí ó ṣe di wípé wọ́n ka gbogbo ìtànú, pásítọ̀ àtobìnrin yìí bá kúnlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó ní dájúdájú o, ẹ̀mí Ọlọ́run ló sọ̀kalẹ̀ wá. Hey, advert wọ́n ń yín mi lẹ́ẹ̀kan náà, ẹ fọkàn balẹ̀, àmúdébi kùnkùndọ̀lá.
Ṣẹlẹ̀ káàkiri.
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, pásítọ̀ àti ìyá yìí bá kúnlẹ̀, wọ́n bá gbàdúrà sọ́lọ́run. Pásítọ̀, kí là á fowó yìí ṣe? Pásítọ̀ ní kọ́sá ní sùúrù. Wọ́n ka gbogbo owó lẹ́kùnrẹ́rẹ́, ó lé fẹ́rẹ́fẹ́rẹ́ díẹ̀ ní $200,000. $200,000 màlẹ́ pé èló wá nìyún jẹ́ ẹ̀yìn àti ìmọ̀yẹ, ṣùgbọ́n bó o láṣẹṣe báyìí, èló nìdá mẹ́wàá tá a yọ fọlọ́hún? Wọ́n ní ẹ̀sìnkìsà, èló nìdá mẹ́wàá tí wọ́n yọ fọlọ́hún ń bẹ̀, àtẹ̀yìn náà tẹ́ ẹ jẹ́ ń jẹ́ èèyàn láyé. Ó ní tó ṣẹlẹ̀ ni pé ntí Òkèyàlé tí wọ́n ti tẹ̀wó sí ọ o. Ẹ jẹ́ ká tún wọ ẹlòmíì tí ó gbowó. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin Animọ̀sán Abiodun, Animọ̀sán Abiodun Samuel kó send account details ẹ̀.
Kò má ní ṣẹlẹ̀ sẹ́bí wa.
Ó béèrè lọ́wọ́ pásítọ̀ wípé kí ni ṣọ́ọ̀ṣì ní ìdí lọ́wọ́lọ́wọ́ tí ń jẹ ṣọ́ọ̀ṣì ń yà báyìí? Ìrànlọ́wọ́ wo ṣọ́ọ̀ṣì ní ìdí lọ́wọ́lọ́wọ́? Wọ́n ní àwọn ní ìdí bọ́ọ̀sì o, bọ́ọ̀sì táwọn ń lò tẹ́lẹ̀ ó ti nọ́ọ̀kì, ẹni tí ó sì ń wórí ahun tí ń wẹ́sẹ̀ ahun, odidi ahun ní ọ̀rà bá ń bá rí tòkunbọ̀ tó bá gbẹ káwọn wo ń tọ́lọ́hún ṣe. Tọ́ ó ní èló là á fi ra bọ́ọ̀sì? Ẹ pásítọ̀, ẹ kọ́kọ́ yọwọ́ bọ́ọ̀sì ń bẹ̀, ọba yẹ $10,000. Eléyìí ọ̀wá ti pọ̀ jù. Ó ní ẹ ra tuntun, ẹ ra tuntun, àìtòkùnbọ̀ ṣe jẹ́ tó bá ra tuntun, ẹ ra tuntun. Ó ní ńgbọ̀ ra tuntun tán, yóò tún kù séńjì ńlẹ̀. Kábíyèsí Olódùmarè. Òkèyàlé Adébáyọ̀ Yakubu, wọ́n ti send owó sí ọ. Animasan Abiodun send account details. Pàápàá kẹ́ ẹ lè mọ̀ pé mò ń wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ààrẹ, kì í ṣeré mọ́dé mọ́.
Ẹ bá wa ṣàmì o.
Ọ̀rá bọ́ọ̀sì fún ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin tó jẹ́ wípé bọ́lọ̀ ń bá ṣe yín lóore, ẹ̀ yìí dúpẹ́. Inú pásítọ̀ yìí wá dùn, wọ́n ra bọ́ọ̀sì tuntun yìí. Pásítọ̀ fẹ́ ṣe testimony níjọ́ Sunday, lọ́ba ní obìnrin yìí kọ́nà ró láàrin èyí. Ọkọ́kọ́ ti rí nígbà tọkọ obìnrin yìí dé, obìnrin yìí ò sọ nǹkan kan fún o, gbogbo owó wà lọ́wọ́ pásítọ̀, kò sọ nǹkan kan fọ́kọ rẹ̀. Ńgbà ó dé, ọkọ rẹ̀ sáré wípé ah, òun mọ̀ rí ọ, ọmọ ń tò kiri ká, níbo ló ti rówó tó fi ń tò kiri ká? Ọkọ̀ọ̀kọ̀ náà mú ṣòkòtò bíi méjì tó sáìsì ẹ̀ ń bẹ̀ ẹ mọ ẹ̀yin náà lẹ́kúkú ni top ńkọ́, ìlú lọ́ọ́ ń tà, ń mọ̀ fún ọ lówó rẹ̀. Ah, eléyìí 16 ní o, ẹ ń mọ̀ fún ọ lówó rẹ̀. Ó kó top méjì, ó kó ṣòkòtò méjì. Ńgbọ̀ dalẹ́ lọ́ba pè, ìyá alágbájá, ìyá alágbájá, etí ẹ̀ mélòó, ó ti rìnrìn kùnrin, ńbọ̀ ló ti rówó tó fi ń tò kiri ká? Lónìí ní ń pa ọ́. Ọba lọ rè má dà ṣẹ́ẹ̀sì mọ̀ pé mo sọ pé a máa mú nǹkan ọlọ́mọ̀sí alọ́wọ́ ọkùnrin tí máa jowú, òun ọ̀pá ọ́ ni.
Ṣàmì o.
Ọba ní ẹsẹ̀ mi jẹ́jẹ́.
Ẹ bá wa
Tọ́ba di lọ́la. Ẹ tẹ̀lé mi ìjọ Sátidé nìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀, ó bá di láàárọ̀ ọ̀la, ẹ tẹ̀lé mi ká lọ ṣọ́ọ̀ṣì wa.
Ẹ mọ̀ bí mo ṣe rówó, bí mo ṣe rówó rò kiri ká. Kìí ṣe nìkan, kìí ṣe èèyàn méjì, kìí ṣe èèyàn 10 lọ́mọ sí. Gbogbo ṣọ́ọ̀ṣì lọ́mọ bí mo ṣe rówó rò kiri. Ọkọ bá fìbínú tẹ̀lé. Ìyàwó ọmọ tí pásítọ̀ fẹ́ sọ ni pásítọ̀ bá ń wàásù. Ìyá Mrs. Lágbájá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ níwájú. Ọba nàró. Wọ́n sáré tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́.
Ẹ bá wa ṣàmì o.
Ọkọ rẹ̀ jókòó pé òní ni ṣọ́ọ̀ṣì yọ dàrú, gbogbo ṣọ́ọ̀ṣì ó ti fa gbóyè, ojú ẹ̀ ti ranko tí ẹ̀yin ẹlẹ́fẹ́ kọ́yàwó òun kọ̀kúkọ̀. Ní pásítọ̀ bá ní ọ̀dà kéèyàn máa ṣe dáadáa o. Madam Lágbájá tá a dáwó fún níjọ́ òní tí ò tí ì tọ́sẹ̀ 3, mo láyọ̀ láti sọ pé òun náà ṣe dáadáa padà fún church. Dáadáa tó sì ṣe padà fún chọ́ọ̀chì, gbogbo wa la fojú rí.
Àdúrà làgbà.
Chọ́ọ̀chì bá ní, pásítọ̀ bá ní gbogbo chọ́ọ̀chì ẹ dìde, ẹ jẹ́ á lọ ọ̀tá. Nígbà tí wọ́n ó dé ta, wọ́n rí bọ́ọ̀sì tuntun tí wọ́n tarí bì mọ́ gbogbo ara rẹ̀, lórúkọ bàbá àti lórúkọ ọmọ àti lórúkọ ẹ̀mí mímọ́. Madam Lágbájá tó gbé bọ́ọ̀sì fún ṣọ́ọ̀ṣì, ọkọ ẹ̀ wò báyìí pé tí ẹ̀ ọ́ bàjẹ́ ni, tá à ń gbé yàrá kan, yàrá kan làwọn súnbó ló ti rówó tó tún fi ra bọ́ọ̀sì fún ṣọ́ọ̀ṣì. Ó ní kò rí bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ sá ọ̀sá, wọ́n gbà wọ́n ní wọ́n gbogbo wọn pàtẹ́, ọkọ ẹ̀ náà pàtẹ́wọ́, fajúro pé òní ni ń pa ọ́, òní ni ń fún ọ lọ́rùn pa. Ẹ rí nígbà tí wọ́n parí ìsìn, ọba gbáyàwó ẹ̀ ń pàkọ́, ìyàwó ti ṣẹ́jú sí pásítọ̀, ọba gbà ń pàkọ́, ọ̀ya mo fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ yín tẹ́ ẹ ní ọ̀ràn yín lọ́wọ́, tẹ́ ẹ fi ń rí owó, tẹ́ ẹ fi ń rówó tó kèrè kà, mo fẹ́ wọ́n wá ṣàlàyé. Ọlálàyé náà wọ́n ti ṣeun, inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti dáwó fún mi bí ìgbà wọn tọrọ báárà ni. Mo sì lọ́rẹ̀ẹ́ mi ó mú mi lọ bí wọ́n ti ń tò kèrè kà, lébi ń pa wá nù lé ló fi gbogbo owó rò kèrè kà tán. Ó lè mi ra sùn fáwọn ọmọ mi o, mo sì ra gàrí àti ẹ̀wà o. Tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì iṣu wà ń bẹ̀, ẹ̀wà wà ń bẹ̀ àti gàrí o. Animasa Abiodun ó ti send account details ẹ̀. Ẹ ṣe kíákíá tẹ̀wó fún Animasa Abiodun kẹlòmíì lè jẹ́wọ́. Ẹ máa ṣí ààrẹ 100 times.
Àdúrà làgbà.
Ẹ bó ti jẹ́nu, wọn ní bó ṣe jẹ́nu. Ọ̀dọ́dọ̀ pásítọ̀ nù lé. Ẹ mọ̀ sí o, pásítọ̀ wa, ẹ mọ̀ sí ẹ wá ṣàlàyé fún wa. Ntẹ́ ẹ tún wá gbé wọ́n pé ìyàwó mi ra bọ́ọ̀sì fún yín. Ǹjẹ́ ẹ mọṣẹ́ tí mò ń ṣe? Ọlọ́run ọ̀mọ́. Èmi tí ẹ̀ ń wò yìí, ẹ bi ìyàwó mi léèrè pé ṣé kí ni mò ń ṣe. Dẹ́fà làwọn dádì wa, irú mọ́tò wo ni wọ́n ń wà? Mò ń gbàgbà wa bọ́ọ̀sì ni, bọ́ọ̀sì jẹ́gẹ́jẹ́gẹ́ kan ni mò ń gbàgbà wa. N tó fi ara bọ́ọ̀sì fẹ́yìn tíyà fi ń jẹ mí ni ò yé mi. N tó pa yín pọ̀ tó fi jẹ́ pẹ́yìn lọ́kàn tí ó gbé bọ́ọ̀sì fún. Pásítọ̀, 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 tẹ́ ẹ̀ bá fẹ́ kí ṣọ́ọ̀ṣì yìí dàrú, tàbí kí n pa yín nínú, kí n pa yín àbí kí n pa ìyàwó mi, ẹ fi kọ́kọ́rọ́ bọ́ọ̀sì ìyàwó mi lé mi lọ́wọ́ àtìwé bọ́ọ̀sì. Bàbá lágbájá, Mr. Lágbájá, ṣé bọ́ọ̀sì lẹ̀ ń fẹ́? Ó ní ẹ. Ó ní dádì wa, lóbìnrin bá kúnlẹ̀ fún pásítọ̀, ẹ bá ń ra bọ́ọ̀sì kan fún dádì wa lọ. Tí wọ́n bá ra bọ́ọ̀sì kan tuntun fún yín ńkọ́, tẹ́ mọ̀ fi ní Èkó síbàdàn? Ìní bú ọmọ láyé, kódà ìtúgbọ́wọ́ mi ókè nà. Lónìí náà wọ́n ó sì ra bọ́ọ̀sì tuntun fún yín. Wàá gbọ́ o, kò yé mi, ọ̀rọ̀ yìí ò yé mi. Ọmọ mi ọ̀kankan gbọ́dọ̀ sí kínú ilé o, nǹkan kan gbọ́dọ̀ sọmọ mi o, n sì gbọ́dọ̀ kúkú òjijì pẹ̀lú gbogbo tó ń wí yìí o. Wọ́n ní lórúkọ Jésù, ẹnìkan kan ò ní kú, ẹnìkan kan ò ní kúkú òjijì.
Ẹ máa ṣe pẹ̀lẹ́ o.
Wọ́n bá ní Ẹ̀yin tó bá di láàárọ̀ kùtùkùtù lọ́la, ẹ máa bọ̀. Mr. Alágbájá, ẹ máa bọ̀ láàárọ̀ ọ̀la ká jọ lọ síbi. Èmi tí ẹ mọ bí wọ́n ti ń tà, ẹ mọ̀ ibi wọn gbagba gbogbo wa ti ń gba yàpọ̀ tí èsì mọ́mọ́ bẹ̀, ibi tá a ti ń ta ti ra káàsì mọ́mọ́ bẹ̀. Ẹ̀yin náà lẹ́ẹ̀mú wa, ẹ wá bá wa láàárọ̀ ọ̀la.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ káàkiri.
Wọ́n bá débi wọn ó ti ra bọ́ọ̀sì, wọ́n sọ iye bọ́ọ̀sì fún pásítọ̀ wa ní ẹ dákun o, dọ́là lọ́wà lọ́wọ́ wa ò sẹ́ẹ̀lì sẹ́. Wọ́n ní àkáyìn ọ̀jẹ̀gẹ̀dẹ̀ kéèyàn ń tẹ́lẹ̀, ẹ wàá dúró díẹ̀ o. Wọ́n sáré mú lọ sáábù, wọ́n lọ sẹ́ wá. Bí wọ́n bá ti sẹ́wó dé, àpà Haúsá tí ọ̀sẹ̀ ní ìsìn kọ́ yẹ̀wò ìwò bọ́yọ̀ rí jìnnà ni. Ọba ti jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. Wọ́n pa Haúsá, wọ́n kàwó lé lọ́wọ́, iye dọ́là báyìí ní ọ̀jẹ̀. Haúsá kówó lọ láàrin kádìjú káyà, owó láǹdì sákàǹtì ẹni tí ń ta mọ́tò. Wọ́n bá kówé àti kọ́kọ́rọ́ àti gbogbo ẹ̀, wọ́n bá kó pàtíkúlà lọ́rẹ̀ẹ́ wa lọ́wọ́. Wọ́n bá dẹnu lẹ̀, ọ̀dànú lẹ̀ ní ò lè pàdé. Jésù mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ o. Kò tẹ ṣọ́ọ̀ṣì rí o. Ó mú kú mu, ó ti mú gógóró tójú rẹ̀ ti lẹ̀ pọ̀. Jésù mo dúpẹ́ ní bá ń yí lẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀.
Ìyá alágbájá ò ṣèyí fún mi tán. Ìyá alágbájá ò ṣèyí fún mi tán.
Ló ń ṣẹlẹ̀ nígbà gbogbo.
Ni ìyá alágbájá lọ́ba pé pásítọ̀ ẹ̀sìn kéèsà, àwọn nǹkan tá à ń rà yìí, ṣé èsì pé gbogbo owó ti fẹ́ tán nìyẹn? Ìṣẹ́pẹ́ owó ó tí ì rí nǹkan kan. Kí ló tún kù tá a ṣe báyìí? Kíá mọ́sá aráàbí ti gba $100 míì, ẹ tó fi wẹ̀ ní tó fi repo sí, tó fi ra gbogbo ẹ̀. Ẹgbẹ́ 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 mọ́ gbé lọ gáràjì. Bọ́bá dọ̀la, ẹ̀yìn plate number, gbogbo owó plate number ìyàwó yín ó kó fún yín.
Ló ń ṣẹlẹ̀ nílé ayé.
Ọba gbọ́kọ̀ lọ gáràjì, lọ tẹ̀ná lọ gáràjì pínpín. Ńgbọ́ lọ tán níyàwó ní pásítọ̀ ẹ̀tún ni wọ́n wá gbowó plate number. Ẹ fi lẹ̀, owó kékeré lélẹ̀. Kí ni next? Kí ni next solution báyìí? Àbọ̀ wálé nbi tó dáa. Ọ jẹ́ kó o nílé. Ọ lọ lè bá àwọn agent, àwọn tí wọ́n ń wálé wọn, kí wọ́n bọ̀ wálé tó o bá tó o lè rà. Obìnrin kọ́lé pọ́ ṣẹ̀ṣẹ̀ máa tó búlọ̀kù méjì mẹ́ta ilé tí wọ́n ti kọ́ bẹ̀ tí ọ̀há kàn tún ṣe.
Bá wa ṣàmì o.
Ǹjẹ́ bá alágbájá kí ó pa mí báyìí?
Ló ń ṣẹlẹ̀ nílé ayé. Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀.
Animasan Abiodun Samuel ti send account details ẹ̀. Ẹ tẹ́wọ́ sí kẹlòmíì yóò gbowó.
Ìṣẹ̀lẹ̀ ńlá
Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ọkọ ẹ̀ gbọ́kọ̀ lọ gáràjì tó dé ńjọ́ kejì pé òun wá gbowó plate number lọ́wọ́ pásítọ̀? Apá kẹta àyà olókìrìkà torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí.
Ìjàmbá burú ẹ bá
Ọ̀rọ̀ tí Làbíìbù Lágbàájì ìfẹ́ mọ́ mẹ́nubà á sì gbọ́kéde àti ìpolówó ọjà díẹ̀. Mọ̀ ń bọ̀ nínú èdè. Àáfàá kan bẹ wọ́n ń pè ní Làbíìbù Lágbàájì
ló ń ṣẹlẹ̀ ní
nílọrin Àfọ̀njá wa yìí náà ni. Kí ló ṣe? Bó o ní ètò mi ṣe yalù lálẹ́ yìí? Ẹ gbọ́rọ̀ nípa ẹ̀.
Ayé gbà pẹ̀lẹ́ o. Ẹ̀dá aráyé ẹ máa ṣe pẹ̀lẹ́.
Dandan ni kẹ́ni tó ṣiṣẹ́ déédéé gbọ́dọ̀ lásìkò ìgbádùn, jẹun ayọ̀ marají pépé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oúnjẹ gidi lọ̀rẹ́ àwọ̀. Ìdí rèé tí Abula Palace fi ní ọmọ febi panú kọ́ ya òbúkà. Abula Palace, ilé oúnjẹ táyé ń ròyìn lásìkò yìí pẹ̀lú oúnjẹ àwọn aládìídùn. Mọ́jẹ̀ ń tọ́ bí ọ̀bá ti dé Abula Palace débẹ̀ kọ́ jẹun, ajẹ́ pé ò tí ì jẹ́ yé rúra nù. Abula Palace tó lówó tọ́lọ́lá tí wọ́n ti débẹ̀ jẹun ni wọ́n ń kan sára. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tábòlà Palace ò ní. Àmàlà ní àbẹ́bà, sẹ̀mú ní àbẹ́ pandoyam pẹ̀lú àwọn ẹran aládìídùn Lóríṣiríṣi. Ṣé rice lẹ́yìn fẹ́ ni àbẹ́wò àgọ̀yìn, ègbò, iṣu àtẹ̀wà, ẹ̀wà àti dòdò, pọ̀nmọ́ tó kátàmì, ẹja kíká pẹ̀lú àwọn assorted meats? Mélòó la fẹ́ kà nínú oúnjẹ aṣaralóore tí Àbùlà Palace ń tà? Àyíká wọn dùn rí, bẹ́ẹ̀ ni tẹ̀rín tọ̀yàyà làwọn òṣìṣẹ́ wọn fi ń dá àyàn lóhùn. Àbùlà Palace wà ní Olúyọ̀lé Estate, Ìbàdàn, beside Sunshine School. Bó sì jẹ́ pé agbègbè Tipa Garage lẹ́yìn wà, Àbùlà Palace wà ní Jelad Filling Station, Tipa Garage, Ìbàdàn. Ẹlẹ́bù lẹ́yìn wà, Àbùlà Palace wà ní Ẹlẹ́bù Junction nílùú Ìbàdàn. Gbogbo ẹ̀yin ará Adétòkun, ìyẹn lólógbó ẹrú ìlú Ìbàdàn, Àbùlà Palace wà ní Adétòkun Junction, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 08132770431 tàbí 08166616378. Àbùlà Palace, débẹ̀ kan jẹun ayọ̀.
Nàìjíríà is 63, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. The big thing is finally here. Tí Pọ́ǹpì tó kórèdè tọ̀tẹ̀ yìí gàlágà jù.
Gbogbo ọmọ Nàìjíríà, ká máa bára wa yọ̀. Gbogbo àwa tìpínlẹ̀ Ọ̀yọ́, ká máa kíra wa kú oríire. The big thing tí lè ṣe wa tí Pọ́ǹpì Concept ṣèlérí ẹ̀. A fi ń sọrí àjọ̀dún òmìnira 63rd independence anniversary orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti bẹ̀rẹ̀, ó ń lọ lọ́wọ́. Ó di 63 days ní o. Ẹ̀yin ara lẹ̀ báyìí léyìíkéyìí site wa. Kẹ́gbẹ̀bùn 630 blocks. Ó jìgbìjìgbìjìgbì. Ọ̀pọ̀lọpọ̀ blocks tó bá ilé ńlá tẹ́ fẹ́ kọ́ débi tó lápẹ̀rẹ̀. Tí Pọ́ǹpì Concept ló tó ṣerú ẹ̀. Ẹ tètè máa bọ̀ báyìí lọ́fíìsì wa, tí Pọ́ǹpì Concept tó wà ní number 12 Àrẹ́tẹ̀dú Street, Àrẹ Avenue, New Bodijà, Ìbàdàn. Telephone 09152222205.
Àti kórede, àti múrewa, àmúrewa ṣe máa ṣe nìyẹn, tí Pọ́ǹpì ló ṣe bẹ́ẹ̀.
Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Ẹ̀mú pàtàkì lọ́mọ bíbí.
Unique Fertility, Ọlọ́run dáhùn gbogbo fún ìlú àwa ẹ̀dá. Unique Fertility dé, wọ́n ti kó wọ̀lú látòkè òkun. Àwọn èròjà tó ń mú àlàáfíà bá àgọ́ ara, tó ń mára bọ̀ sípò, mára jí pépé. Unique Fertility, tọkùnrin wà, tóbìnrin wà. Ó wà lóníwóró capsule àtolómi. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ òkè òkun ni wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Àjọ NAFDAC lù ló ń tẹ̀. FDA lamẹ́ríkà fọwọ́ sí i. Ọ̀pọ̀ àwọn tó ti lo Unique Fertility lọ́rọ̀ wọn ti já sọ́pẹ́, tí wọ́n ti kí wọn kú oríire. Unique Fertility wà ní Fortune Plaza, New Garage, Akala Express Road, along Ẹlẹ́bù, ládojúkọ Zanat Filling Station, Ìbàdàn. Fún àlàyé tó kún kẹ́kẹ́, 08067153744 tàbí 09033556970. Instagram @UniqueFertilityCEOO àti Unique Fertility. Kàn sí Unique Fertility lórí